Ní ilé ìwòsàn níbi tí Mr. Oseni, bàbá Adéwálé, jókòó sí pẹ̀lú ìdààmú ọkàn, tí ń lọ, tí ń bọ̀, tí ń kúrú, tí ń ga, tí ń mí sókè mí sódò látàrí ìyàwó rẹ̀ Mrs. Oseni, ìyá Adéwálé, tí ń bẹ nínú yàrá iṣẹ́ abẹ. Wọ́n ń ṣiṣẹ́ abẹ fún lọ́wọ́lọ́wọ́. Ibẹ̀ ni ìyá kan ti súnmọ́. Ṣé ẹ rántí ibi tá a ti dúró ní episode 6? Ìyá ìsúnmọ́ Mr. Oseni, ó fọwọ́ tọ́ ọ léjìká pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ẹ káàbọ̀ padà sí orí ìtàn wa, ìtàn aládùn ní Iyì, episode 7 rèé. Ẹ má bínú wípé a pẹ́ o. Mr. Oseni gbé ojú sókè pẹ̀lú ìbẹ̀rùbojo nítorí àsìkò tó gbé orí lọ sílẹ̀ tí ń ronú ní ìyá ìsúnmọ́. Ó wo ojú ìyá náà, ó rí i wípé àgbàlagbà ni ìyá náà. Ó kí màmá, ẹ rọra mà. Ìyá náà ní, ọmọ mi, dákun má bínú, ń ṣe wòlíì o, n sì ń ṣe pásítọ̀, bẹ́ẹ̀ ni mi ń ṣe babaláwo, ṣùgbọ́n ní ibi tí mo ti ń gbá ilẹ̀ ni mo ti rí ọlọ́ọ̀kan. Bẹ́ẹ̀ lọkàn mi ń wò ọ́, tójú mi sì ń wò ọ́ bó o ṣe ń bọ̀, gbogbo bó o ṣe jókòó síbẹ̀ ń tí wọ́n pọn ọmọ kan sẹ́yìn bẹ́ẹ̀ ń tó o sì ń bá ẹni tó pọn ọmọ ń sọ̀rọ̀ ni mò ń wò ọ́. Sórí ọmọ mi, nǹkan kan ló wá sí mi lọ́kàn o. Sórí ọmọ tí wọ́n pọ̀n yìí, tọ́jú rẹ̀ o, tọ́jú rẹ̀ dáadáa o. Gbòǹgbò ẹsẹ̀ rẹ̀ báyìí lọmọ yìí dì mú o. Bí mo ṣe ń bá ọ sọ̀rọ̀ yìí, ó di ẹsẹ̀ rẹ̀ mú o. Ah! Mr. Oseni wò nínú ọkàn rẹ̀ pé ṣé è ṣe pé àìsàn tí mo ń ṣe àwọn àgbàlagbà òun ní ń ṣe ìyá yìí lọ́mọ tí wọ́n pọ̀n sẹ́yìn, ó sì wá dọmọ tí ń di ẹsẹ̀ òun mú. Ìyá àwọn rí bójú rẹ̀ ṣe rí. Màmá ní ṣé è ṣe pé òun rò bóyá mò ń sarán? Mr. Oseni sáré dáhùn wípé, ah mama, ah n tó sọ pé ń sarán o, ah rárá o, n sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọmọ yóò dẹsẹ̀ mi mú ẹ, wọ́n pọ̀n sẹ́yìn ni. Màmá náà ní ohun mò ń wí yé mi, ó sì yé mi dáadáa. Ìyá ìgbìyànjú àti mọ́ ọ lọ. Mr. Oseni ní, ẹ má bínú màmá. Ibi títí ń bá ìyá yìí sọ̀rọ̀ pé ẹ má bínú, àbí mo sọ̀rọ̀ kan tó bí yín nú ni? Ni nọ́ọ̀sì kan sáré dé. Ó ní, bàbá bébì, a kú oríire o, ẹ máa tẹ̀lé mi bọ̀, ẹ máa tẹ̀lé mi bọ̀. Arábìnrin nọ́ọ̀sì náà wo màmá, ó ní, màmá, ẹ kú iṣẹ́ mà. Lẹ́sẹ̀kẹsẹ̀ Mr. Oseni gbá kúrúkú tẹ̀lé nọ́ọ̀sì yìí, ó di lẹ́lẹ́lẹ́ ní yàrá tí wọ́n gbé ìyàwó rẹ̀ sí. Ó débẹ̀, ó rí i wípé Mrs. Oseni ti sùn, abẹ́rẹ́ tí wọ́n fún un ti ṣiṣẹ́ lára rẹ̀. Inú rẹ̀ dùn, ó rí ọmọ tí wọ́n gbé sí ẹ̀gbẹ́ rẹ̀. Ohun tó wá yà á lẹ́nu ni wípé ọmọ yìí jọ Adéwálé gangan gangan. Jíjọ yìí wá pọ̀ débi pé kò yé Mr. Oseni. Ó wò pé ah, ilé yìí máa lágbára. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ló lọ bá àwọn dókítà, ó kí wọn o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ayọ̀ rẹ̀ kún. Ó sáré padà síbi tí ìyá yìí wà. Ó rí i pé ìyá yìí ti ń gbá àwọn ibi tí àwọn ẹnìkan jókòó sí níwájú. Ó dúró díẹ̀ kí ìyá náà kúrò níbi tí àwọn èèyàn wà. Ó pe ìyá náà lọ sí ẹ̀gbẹ́ kan níta. Màmá, bí ṣe sọ ló ṣe rí o, ìyàwó mi ti bímọ lóòótọ́ o, ẹ ṣeun. Ó ń kì ọwọ́ sí àpò, bó ṣe ń kó o jáde náà ló bù sí ìyá yìí lọ́wọ́ kí màmá, ó wù mí lọ́kàn láti fún yín, ẹ mọ ohun tó lọ́n ṣe fún mi. Ṣé ẹ rí ọmọ tí ìyàwó mi bí ní ọmọ àkọ́kọ́ tí mo kọ́kọ́ lè sọ wípé mo bí láyé mi. Màmá, mo ti lé ní ọmọ 40 ọdún, kódà mo ti ń súnmọ́ ọmọ 50 ọdún. Ọmọ tí màá kọ́kọ́ sọ pé ọmọ ara mi rèé. Màmá náà kí ikú oríire, ó kí ikú ayọ̀ ọmọ. Ó ní ah, ṣùgbọ́n arákùnrin, ṣé pé lóòótọ́ lóòótọ́ ọmọ yìí gangan gangan ni ọmọ tí wàá kọ́kọ́ bí láyé rẹ̀? Mr. Oseni ní, màmá, ẹ rí bí mo ṣe ń làágùn ní pẹ̀lú gbadúrú ẹ̀rọ amúlétutù tí ń bẹ nínú ilé ìwòsàn yìí, ayọ̀ tí ń bẹ lára mi bí ìgbà tí wọ́n dáná sí mi lára ni. Màmá náà ní, dákun, nọ́mbà mi rèé, ọ̀rọ̀ sì pọ̀ tá a máa sọ. Mr. Oseni gba nọ́mbà màmá náà, ó kí màmá, ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé o. Kíákíá, olórí àwọn dókítà wọ́n ṣe àwọn ètò tó yẹ kí wọ́n ṣe, ó sọ àwọn owó tó yẹ kí wọ́n san, ó mú fóònù lẹ́sẹ̀kẹsẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní pe àwọn ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ pé mo ti bímọ o, mo ti bímọ o, a wà nílé ìwòsàn o. Ìyá ìyàwó rẹ̀ dé láìpẹ́ láìpẹ́ láti ìlú wọn. Ṣèbí wákàtí 2 ní ìlú ìyá ìyàwó rẹ̀ sí ibi tí wọ́n wà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe pẹ́pẹ́ fúrú ọmọ. Ọ̀sẹ̀ 3 gbáko ní Mrs. Oseni àti ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí lò, látàrí wípé oṣù 8 àti ọ̀sẹ̀ 1 ni ọmọ yìí fi wá. Ó sì jọ wípé ó fẹ́ ní àìsàn kékeré kan tí à ń pè ní jaundice. Wọ́n ní wípé wọ́n ní láti ṣe ìtọ́jú tó péye fún un. Mr. Oseni ní kódà kẹ́ lo oṣù 6 ń bí, kókó sáà ní pé ẹ̀gbọ́n ọmọ mi délé láyọ̀ àtàlàáfíà, kó má sí àìsàn kankan lára rẹ̀. Bí wọ́n ti fún un ní orúkọ nílé ìwòsàn, wọ́n ń pe ọmọ yìí ní Ọlámípọ̀sí Adédìméjì. Ṣe é rántí wípé ọmọ tí wọ́n kọ́kọ́ bí, ìyẹn ọmọ tí wọ́n gbà tọ́, Adéwálé ní orúkọ tí wọ́n pè àti ọ̀pọ̀lọpọ̀ orúkọ míì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní pè lórí fóònù. Nígbà tó pé oṣù kan àbọ̀ tí wọ́n délé, wọ́n ṣe ìkómọjáde. Ìkómọjáde yìí lárinrin, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n bá wọn yọ̀. Àwọn tí ń ṣe èké àdúgbò pàápàá mọ̀ wípé lóòótọ́ ìyá Adéwálé ti bímọ. Bí àwọn èèyàn ṣe ń wọlé, tí wọ́n ń jáde, tí wọ́n ń pe ìyá Adéwálé, ẹ kú oríire náà ni Mrs Oseni sọ fún ìkan lára àwọn tí wọ́n bá wọn wáyọ̀ wípé ẹ dákun, láti òní lọ, ìyá Ọlámípọ̀sí ni ẹ máa pè mí o, ìyá Adédìméjì. Lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí ọkọ rẹ̀ gbọ́ gbólóhùn yìí, ó wo ojú rẹ̀ wípé ṣe kò sí, ṣùgbọ́n ó ká ọ̀rọ̀ yìí sára. Lẹ́yìn bí oṣù 3 tí àwọn èèyàn ti ń wá, tí wọ́n ti ń lọ, ìyá rẹ̀ pè ní ọjọ́ kan, ìyẹn ìyá Mrs Oseni tí ń ṣe ìyá Adéwálé, léyìí tó ní kí wọ́n máa pè ó ní ìyá Ọládìméjì báyìí, Adédìméjì Ọládìméjì. Ó ní, mọ̀ mi, kí nìdí tó fi ń sọ ọ́ lójú àwọn èèyàn wípé kí wọ́n má pè ní ìyá Adéwálé mọ́? Ọmọ rẹ̀ ní, bó ṣe wù mí nìyẹn ìyá mi, ẹ jẹ́ kó máa pè mí bẹ́ẹ̀. Ìyá rẹ̀ ní, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò mọ̀ wípé ẹ gba ọmọ yìí tọ́, ìsìn ló fẹ́ kọ́ ẹ̀ṣẹ̀ máa mọ̀ wípé o gbà á tọ́, àti pé ẹlẹ́dàá ọmọ yìí, Ọlọ́run tó dáa Akóredé ni o, orúkọ rẹ̀ ń gan-an ni kó jẹ́ kó fi máa pè ọ́ o. Mrs Oseni dáyà rẹ̀ lóhùn wípé ó dáa, mo ti gbọ́. Lẹ́yìn oṣù 4, ìyá Mrs Oseni padà sí ìlú wọn ní ọjọ́ kan. Ṣe rántí wípé ó ní ọmọ tí ń bá wọn gbé tí Mrs Oseni mú wá láti ìlú wọn. Ọmọ yìí gbé èyí tí ń ṣe Adéwálé, ó gbé e sẹ́yìn, ó wá gbé Adédìméjì sọ́wọ́. Láti gbé Adédìméjì sí orí bẹ́ẹ̀dì, inú bí ìyá Adédìméjì léyìí tí ń ṣe ìyá Adéwálé, ìyẹn Mrs Oseni. Ó fa ọmọ yìí mọ́ra, ìyẹn arábìnrin àbúrò rẹ̀ tó mú wá láti ilé, ó gbá a ní etí wọ́ọ̀yì. Irú rádaràda wo nìyẹn? Ó ṣe wá gbé Adéwálé sẹ́yìn tí wàá gbé ọmọ tèmi sọ́wọ́? Eléyìí ya ọmọ yìí lẹ́nu wípé, mọ́mì, bọ́mọ yín náà làwọn méjèèjì. Ó wá sọ fún un wípé láti òní lọ, gbọ́dọ̀ rí ẹ kó o gbé ọmọ yìí sẹ́yìn láti kó tó bá gbé ọmọ mi lọ́wọ́, gbé ọmọ tèmi sẹ́yìn kó o fa Adéwálé lọ́wọ́. Ọ̀rọ̀ yìí bí ọkọ rẹ̀ nínú. Ó sọ fún ọmọ tí ń bá wọn gbé kó gba owó yìí kó lọ ra nǹkan wá, láti má lè jẹ́ kí ọmọ yìí rí bí ó ṣe fi ìbínú sọ̀rọ̀. Sọ fún ìyàwó rẹ̀ wípé kí ni pálapàla yìí? Eléyìí tí ń pọ̀ ju. Ǹgbà tó wà nínú oyún mo ti ń rí ìṣesí rẹ sí ọmọ yìí. Ha, ìwọ arábìnrin yìí, má fi ọwọ́ ara rẹ da oore tí Ọlọ́run ṣe fún ọ nù. Gbólóhùn tí Mr Oseni tí ń ṣe bàbá Adéwálé, bàbá Adédìméjì sọ yìí jẹ́ kí Mrs Oseni fi ìbínú sọ̀rọ̀. Ó ní ọmọ gbogbo ló ń pọ́nlé lọ́mọ tó jẹ́ wípé kò lóun ò pa mí pẹ̀lú oyún Adédìméjì. Ìka lọ́mọ yìí, orí la wá ṣe fún un. Ọ̀pọ̀lọpọ̀ gbà ni mo máa ń sùn tí mo máa ń lá àlá burúkú nípa ọmọ yìí. Ó ti wá dójú ẹ̀ báyìí. Nínú kémi dúró nínú ilé yìí tàbí kí ọmọ yìí dúró nínú ilé yìí, ìkọ́ni wàá mú o. Ó ti ẹ̀dá tí wọn náà ti ṣe àkíyèsí láti ìgbà tí mo ti wà nínú oyún. Láti ìgbà tí oyún Adédìméjì mi, ọmọ olóríire, ọmọ alálùbáríkà ti wà nínú mi ni ọmọ yìí mo ti fi ń lálàá. Ìyẹn ọmọ Adéwálé, bí ò bá gbá mi nínú, yóò jókòó sórí ikùn mi. Mo ti rí i wípé ó jọ pé èṣù tí èṣù fúnra rẹ̀ fi sí wa nínú ilé yìí ni òun ni ò jẹ́ ń tètè lóyún pàápàá. Ọpẹ́lọpẹ́ àdúrà tí mo máa ń ṣe tí n bá ti lálàá lóyún fi padà dúró lẹ́yìn tó pọ́dún 2. Ṣò tó wá rí i nígbà oyún tó wá pọ̀ṣù 8 àti ọ̀sẹ̀ kan, ó tún da tíì sílẹ̀, ó fẹ́ bà tèmi jẹ́. Wo, ó ti wá dójú ẹ̀ báyìí o. Gbólóhùn tí Mrs Oseni sọ ìyá Mr Oseni ti ṣe àbá Adéwálé lẹ́nu pé ah, obìnrin yìí ṣe é ṣe pé ó ti wà ń kólòs, kí ló ń wí lẹ́nu ìkẹ́? Mrs Oseni ní wo, ohun tó ń gbénú mi tí mo fẹ́ sọ náà ló ti jẹ́ kí n padà sọ yẹn. Ó ti gbọ́ nìyẹn o. Ó sì bínú wọ yàrá, ó tilẹ̀kùn wọ̀nyí. Mr Oseni jókòó, orí rẹ̀ ṣe bùàbùà, ojú rẹ̀ yí bíríbírí pé kí ló ń ṣẹlẹ̀ kẹ̀, àbó òun wo fíìmù ni? Ló bá wò pé á kí òun farabalẹ̀ pé ìyàwó òun. Ó pé ó kì lórí kì rẹ̀, mọ́ bínú, ohun tó sọ ohun sọ mọ̀ọ́mọ̀ sọ ni láti fi bí mi nínú ni, àbí bó ṣe rí gọ́gọ́ ló ṣe sọ? Ìyàwó rẹ̀ ní bó ṣe rí nu. Ah, jẹ̀bẹ̀tẹ̀ gbé ọmọ sọ́wọ́ Mr Oseni o, kò mọ ohun tó lè wí, ló bá dákẹ́ ọ̀fẹ́ wọ́ lẹ́rọ́ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ìwà Mrs Oseni ń yí padà tààrà sí Adéwálé. Ìwà Mrs Oseni yìí ń kọ ọkọ rẹ̀ lóminú lọ́pọ̀lọpọ̀. Ó ti pe ìyá rẹ̀ lẹ́ẹ̀mejì lórí ọ̀rọ̀ yìí láti bẹ̀ wọ́n kí wọ́n bá òun bẹ ìyàwó òun, nítorí ìhùwàsí rẹ̀ sí Adéwálé nínú ilé tí ń jẹ́ kí ọmọ náà máa ṣàìsàn. Nígbà tí ọ̀rọ̀ yìí ń lọ bí eré bí àwàdà láàrin kan, ọmọ yìí ṣe àìsàn tó pọ̀ díẹ̀, ìyẹn Adéwálé. Nígbà tí wọ́n gbé délé ìwòsàn, wọ́n ní kinní kan tá à ń pè ní white blood cell ara rẹ̀ ó ti pọ̀ jù látàrí àwọn nǹkan kan, àwọn èròjà kan tó mẹ́hẹ̀ nínú ara rẹ̀. Eléyìí bà Mr Oseni nínú jẹ́ wípé gbogbo oúnjẹ pátá, Àti ohun tí àwọn ọmọ òun méjì nílò ni òun ń rà sílé. Kí ló wá dé tí ọmọ yìí ò sì sábà ń jẹun? Àwọn ìbéèrè yìí ni Mr. Oseni ń bi ara rẹ̀. Ṣebí ìyàwó rẹ̀ Mrs. Oseni ti yí padà pátápátá. Gbogbo ìbéèrè tó bá ti ní í ṣe pẹ̀lú Adéwálé yóò dá a síjà ni. Lẹ́yìn ọjọ́ 5 tí Adéwálé ti lò nílé ìwòsàn tí wọ́n ti ṣe ìtọ́jú fún dáadáa, ẹ̀rẹ̀kẹ́ ọmọ náà yí wá, ojú rẹ̀ yí bọ̀. Mr. Oseni pe ìyàwó rẹ̀ ní ọjọ́ tí wọ́n yọ̀ǹda wọn pé, dákun, mo fi Ọlọ́run bẹ̀, ọmọ yìí ọmọ rẹ nìwọ náà sáàmù, ọmọ kékeré ni, kò sì sí ohun tó mọ̀. Ohun tó o bá fẹ́ kó o sọ fún mi ń sè fún ọ. Mrs. Oseni fi imú dá ọkọ rẹ̀ lóhùn ní ọjọ́ náà. Lẹ́yìn tó tún pé oṣù 8 lẹ́yìn tí ọmọ yìí wá sí ilé ìwòsàn ní àìsàn kan tún kọlù ú. Eléyìí pọ̀ débi tó jẹ́ wípé wọ́n tiẹ̀ lérò pé Adéwálé yóò padà sọ́dọ̀ Ọlọ́run ni. Àwọn dókítà du ẹ̀mí ọmọ náà títí títí, wọ́n ní ó ní oúnjẹ kan tí ń jẹ tí sì ń ṣe àkóbá sí àgọ́ ara rẹ̀. Tọ́pẹ́, àbúrò Mrs. Oseni, ní dúró tí ọmọ náà nílé ìwòsàn o. Mrs. Oseni ò dúró sílé ìwòsàn fún ọjọ́ kan. Ó ti sú ọkọ rẹ̀ débi pé kò sẹ́ni tí ò fẹjọ́ rẹ̀ sùn, àti ìyá àti bàbá rẹ̀. Wọ́n sì bá sọ̀rọ̀ títí, ó ní kò sóhun tóun fi ṣe, pé kí wọ́n béèrè lọ́wọ́ Tọ́pẹ́. Òun ń ṣe bóun ṣe ń ṣe ọmọ òun Adédìméjì náà ni, tí pé ọmọ fúnra rẹ̀ ló ní lọ́wọ́. Ha! Nígbà tí àwọn dókítà bẹ̀rẹ̀ sí ní tọ́jú rẹ̀, ó dé àárín kan, wọ́n ní ó máa nílò láti gba ẹ̀jẹ̀. Wọ́n ní láti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ kí wọ́n mọ ẹni tí ẹ̀jẹ̀ rẹ̀ bá a lára mu. Ṣùgbọ́n àyẹ̀wò ẹ̀jẹ̀ tí ń bẹ lára ọmọ yìí ò ń ṣe ẹ̀jẹ̀ tó jẹ́ wípé ẹnìkan lè ṣàìdéédé fún, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó bá nílò ẹ̀jẹ̀ òun lára náà ló lè fún. Àwọn dókítà gbìyànjú àti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ìyá, ìyẹn Mrs. Oseni àti Mr. Oseni. Ọjọ́ tí àwọn dókítà ń sọ̀rọ̀ yìí, Mr. Oseni àti Mrs. Oseni ń bẹ lórí ìdúró. Mr. Oseni dáhùn wípé, ẹ dákun, ẹ wá bá wa ra ẹ̀jẹ̀ yìí, ẹ má wulẹ̀ tiraka wípé ẹ fẹ́ ṣe àyẹ̀wò. Ṣé bí ilé ìwòsàn yóò mọ̀ wípé ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ àgbàtọ́ ni ọmọ náà, torí ọmọ náà jọ Mr. Oseni lọ́pọ̀lọpọ̀, bó ṣe ń dàgbà sí náà ní í jọ́, wọ́n sì tún jọ Adédìméjì tí ń ṣe ọmọ tó ẹ̀ṣẹ̀ bí. Eléyìí ò tiẹ̀ lè jẹ́ kẹ́nìkankan tí ò mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ wọn mọ̀ wípé àwọn kọ́ ni bàbá àtìyá tó bí Adéwálé. Dókítà sọ fún wọn wípé, ah, ó ṣeé ṣe ká má tètè rí ẹ̀jẹ̀ yìí o, ṣùgbọ́n á gbìyànjú, ẹ jẹ́ ká sáré yẹ tiyín àti tìyá ọmọ yìí wò. Gbogbo bí Mr. Oseni ṣe fi ara fi ojú sọ fún àwọn dókítà tó wípé ẹ jẹ́ ká ra ẹ̀jẹ̀, wọ́n ń sọ fún wọn wípé ẹ dákun, ọmọ yìí nílò ẹ̀jẹ̀ ní kíákíá, ẹ jẹ́ ká sáré yẹ ẹ̀jẹ̀ yín wò. Báyìí ní dókítà ṣe mú Mrs. Oseni wípé kí wọ́n ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ rẹ̀, nítorí bí ojú ṣe pọ̀ ń bẹ àwọn dókítà tí ń bẹ ń bẹ àti bí wọ́n ṣe ń sọ̀rọ̀, kò fẹ́ kí wọ́n rí òun bí abiyamọ burúkú. Ó tẹ̀lé nọ́ọ̀sì tí yóò ṣe àyẹ̀wò fún òun, bẹ́ẹ̀ náà ni ọkọ rẹ̀ náà tẹ̀lé dókítà tí yóò ṣe àyẹ̀wò fún un. Ìyàlẹ́nu ló wá jẹ́ o nígbà tí wọ́n ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, ibi tí àwọn méjèèjì, ìyẹn Mr. Oseni àti Mrs. Oseni, jókòó sí náà ni dókítà fi ń sọ yìí pé, ah, a kú oríire o, kódà ẹ̀jẹ̀ ẹ̀yin àtọmọ yín rẹ́gí ló ṣe. Gbáhùn, àfi bí ìgbà tí wọ́n la ẹni mọ́ èèyàn ní pàkó orí ní orí Mrs. Oseni ṣe dún. Àyà Mr. Oseni náà ṣe kílò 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 lásìkò tó gbọ́ gbólóhùn lẹ́nu dókítà. Ó wojú ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ fi ojú burúkú wò ó. Ohun tó ṣẹlẹ̀ láàrin yẹn ò yé Mr. Oseni dáadáa. Ó kóra jọ, ó wojú dókítà, ó ní, a ó yá, kí ló kàn báyìí? Àwọn dókítà ní, ó yá, ẹ má jáfẹ́ra, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, a ní láti fa ẹ̀jẹ̀ yín ní kíákíá láti lè fi sí ara ọmọ yìí láìpẹ́ láìpẹ́. Mr. Oseni dìde, ó wojú ìyàwó rẹ̀, ó rí bí ìyàwó rẹ̀ ṣe ń fi ojú burúkú wò ó, tẹ̀lé àwọn dókítà. Báyìí ni wọ́n ṣe fa ẹ̀jẹ̀ Mr. Oseni, èyí tí wọ́n nílò gẹ́lẹ́ ni wọ́n fà lára rẹ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí Mr. Oseni fi ẹ̀jẹ̀ sílẹ̀ fún ọmọ rẹ̀? Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí Mr. Oseni fi ẹ̀jẹ̀ sílẹ̀ fún Adéwálé, ọmọ tí wọ́n adopt? Báwo ni ẹ̀jẹ̀ ṣe jọra? Ẹ gbọ́ wìrìwìrì nínú ìtàn yìí, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ máa gbádùn ẹ̀ tí ẹ máa bá wa ká lọ. Tí ẹ̀yin bá ti miss episode 1 àbí 2 àbí 3 tí episode 7 tá a wà yìí, playlist Iyì àti create ẹ̀, ẹ ṣàtẹ́ ẹ yóò mọ play fún yín láti episode 1 títí tí débi tí a dé yìí. Ẹ kú ojúlọ́nà Iyì episode 8, ó máa dùn bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share, kẹ́ sì máa comment. Tí ẹ̀yin ò bá tí darapọ̀ mọ́ abala yìí, ẹ bá wa darapọ̀ mọ́ ẹ jọ̀ọ́ náà. Ẹ ṣé o, ànífẹ̀ẹ́ yín.